Dúró, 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 dúró. Reverse, ọmọ tó dúró yẹn, mo fẹ́ bá ní gbólóhùn. Reverse. Ẹ ẹ ò nìyẹn. Hello, good afternoon.
Hi, sir.
Kí ló dé, ìwọ ọmọ tó fine báyìí, skin tó jọ̀lọ̀ báyìí ló wá ló gbé sínú òrùn? Kódà torí ẹ̀ lọ́n ṣe máa ń pe irú ẹ̀yin tẹ́ bá rí báyìí ní kò fóòrùn. Ó yá, jẹ́ kí n gbé ẹ ibikíbi tó bá lọ, kí tiẹ̀ kọ́kọ́ gbé ẹ, kí tiẹ̀ gbé ẹ kúrò ní òrùn iná.
Ah, rárá sir, ẹ má worry. Cab mi máa tó dé.
No, cab máa pẹ́. Ìwọ jẹ́ kémi worry, jẹ́ n gbé ẹ. Come on, come inside.
Rárá sir.
Kí ló dé?
Ẹ ṣé, sir.
Olo, tó bá jẹ́ kí n gbé ẹ, máa kú o.
Ah, ẹ má kú, ẹ jọ̀ọ́, ẹ má kú, sir.
No, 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 tó bá jẹ́ kí n gbé ẹ, come on, jẹ́ n lift ẹ.
No, sir, mo insist. Cab man mi máa tó dé.
Ah, okay. Gba ilé, iye kíye tí cabman bá fẹ́ gbà mẹ́ kò fún gbàgbàgbà lọ́wọ́ mi. Come on. Tó bá gbà lọ́wọ́ mi, màá kú o.
Ẹ má kú.
Ẹ̀hẹ́n, so gbà á kó fi wọ cab. Iye kíye tí cab bá fẹ́ gbà nú ẹ̀ kó yọ. Come on, kí wọ́n náà fi yòókù sápò.
Well, this is.
Kó pọ̀ jù fún kò fóòrùn bíi tiẹ̀ náà. Pẹ̀lẹ́.
Thank you, sir.
Yeah, you're welcome. Now tell me your name.
Okay.
Ọ̀túnba lèmi ń jẹ́.
Okay, sir. I'm Yomade.
Yọ̀mádé kò fóòrùn. Fún mi ní nọ́mbà ẹ̀.
Ẹ tún fẹ́ gba nọ́mbà. Àbí tí mi ò bá fún yín ní nọ́mbà mi, ẹ tún máa kú ni.
Má kú. So better kó fún mi tó o bá fẹ́ kọ́ tún bá kú.
Lógun ikú, ikú, ikú yìí.
O ti fẹ́ fún mi.
Nígbà tẹ́lẹ̀ fẹ́ kú, mi ò dẹ̀ fẹ́ kẹ́ kú. 081.
081. Bó ṣe ń pè é tìyẹn gan dá mi lọ́rùn. Ok, 081.
Another 81.
Eight tó wà ń bẹ̀.
Yes, sir.
81.
40.
40.
60.
60.
18.
18. You know what? You're beautiful. So kílẹ̀ tó ṣú, máa fún ẹ ń call, okay? Màá máa pè ẹ́ lóòrèkóòrè. Á dẹ̀ dá fún ẹ.
Okay, sir.
Kò fóòrùn. Kúrò nú òrùn.
Thank you for the money.
Jamiu, move. Pẹ̀lẹ́.
Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ṣebí ìwọ àti èmi, èmi àti ìwọ, lájọ rìnrìn àjò ìfẹ́ yìí. Mo ní lájọ rìnrìn àjò ìfẹ́ yìí. It's not one-sided at all. I love you, bẹ́ẹ̀ni, onífẹ̀ẹ́ mi, ìwọ ní ayọ̀ mi. Èbúté rẹ̀ ni yóò fàbọ̀ sí. Bó ń bá òkun, máa bá ẹ lọ. Bó ń bá ọ̀sà, máa bá ẹ débẹ̀, máa bá ẹ débẹ̀ ooo. Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ṣebí ìwọ àti èmi, èmi àti ìwọ, lájọ rìnrìn àjò ìfẹ́ yìí.
Hello, ma. Mo ti wà níta.
Rìnrìn àjò ìfẹ́ yìí. It's not one sided at all.
Okay, ma.
I love you, bẹ́ẹ̀ni, onífẹ̀ẹ́ mi, ìwọ ní ayọ̀ mi.
Hello, ma.
Ẹ káàsán.
Yes, ma. Ṣẹ́yìn ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni sir, ẹ̀yin lẹ fẹ́ fún mi ní package.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, kí ni last number yín?
40.
40.
Ẹ̀yin náà ni.
All right.
Ẹ rọra.
Okay. Package yín rè, ma.
Okay. Ẹ ṣé.
Yes, ma.
Ta Ta ló wá ní kẹ́ gbé fún mi?
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín lórí fóònù tẹ́lẹ̀ wípé anonymous ni.
Anonymous, anonymous lẹ́ ń sọ lórí fún látàárọ̀. Ẹ tún débi náà, anonymous lẹ́ tún sọ. It's fine.
Bó ṣe rí ni. Ẹ torí ẹ̀ ló ṣe jẹ́ surprise package.
It's okay, it's okay. Thank you.
You're welcome.
All right.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ṣebí ìwọ àti èmi, èmi àti ìwọ, lájọ rìnrìn àjò ìfẹ́ yìí. Mo ní lájọ rìnrìn àjò ìfẹ́ yìí. It's not one-sided at all. I love you, bẹ́ẹ̀ni, onífẹ̀ẹ́ mi, ìwọ ní ayọ̀ mi.
But who is this Mr. Anonymous that sent this phone? Ah, Mr. Anonymous. iPhone 14 Pro Max for that matter. Ah, ó ga jù. Mr. Anonymous. Ah, who is this calling now? Okay. Hello.
Hello, pretty one.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Mr. Anonymous ló ń sọ̀rọ̀.
Mr. Anonymous. Mr. Anonymous. Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ Anonymous?
Ọ̀túnba ni Anonymous tó ń sọ̀rọ̀.
So, Ọ̀túnba, ẹ̀yin lẹ send iPhone 14 Pro Max sí mi.
Bẹ́ẹ̀ ni o, Ọ̀túnba ló ra iPhone 14 fún ẹ. iPhone 14 dẹ̀ wá kéré nínú àwọn nǹkan tí mo yìí máa rà fún ẹ.
But mi ò béèrè iPhone 14 Pro Max lọ́wọ́ yín. And the last time I checked, mi ò rò bóyá mo béèrè any iPhone lọ́wọ́ yín.
Ẹ kò dìgbà tó bá tọrọ iPhone lọ́wọ́ mi kí tó fún ẹ. Alright?
Ó dáńgbà náà.
Ọlọ́run ló máa ṣe o. Ẹ pretty one, ìgbà wo ni a máa ríra báyìí?
Ẹ wo, mo busy for now, Ọ̀túnba.
Àní mo ń sọ. Ọmọ yẹn máa cut mọ́ mi létí kẹ̀. Ó rúdò. Kò fóòrùn, kò fóòrùn rúdò. Eré ló ń ṣe. Ibi tí wọ́n ní kégbégbé má gbé, ibẹ̀ ló máa gbé.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ayati, Ayati, ẹ̀mí mi, ìfẹ́ ọkàn mi.
Yọ̀mádé. Hey, wò mí, má jẹ́ kí àwọn ọkùnrin ẹlẹ́tàn kán fi nǹkan dídùn, nǹkan mèremère gbé ẹ lọ. Ṣọ́ra àwọn ọkùnrin tó ń wò yẹn, tán bá ń wá nǹkan lára obìnrin báyìí, kò sí ọ̀nà tí wọ́n ò ní gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo ìgbésẹ̀ náà máa gbé. Àgàgà tó bá rí i pé ògo ńlá wà lára eléyìí, àwọn fẹ́ tàpẹ̀, torí àwọn máa ń tàpù nǹkan bí ìgbà tí iná NEPA tàpù ara wọn ni. Wọ́n á ranjú mọ́ bẹ́ẹ̀ ńgbà tó bá rí nǹkan fẹ́ tán, tó ń rí gbámú báyìí, wọ́n á gbé jùlẹ̀. Má jẹ́ kí wọ́n fi afẹ́ ayé gbé ẹ lọ débi wípé o máa lọ fi àfẹ́sọ́nà ẹ̀ yìí sílẹ̀ o. Èmi ò ní í gbà fún ẹ o. Ẹnìkan kì í dé gbowó lọ́wọ́ àlè tán kó sọ pé aràn gìnìṣà ṣé wọn o. Ohun téèyàn bá mọ̀ pé òun ò ní jẹ, kó má fi run mú o, kó má bàa da pọn mọ́ ọ lọ́wọ́ ni o. Má jẹ́ kán fàáfẹ́ ayé gbé ẹ lọ. Kọjú mẹ́ni tó ń bá ṣe. Sọ̀rọ̀ mi yí ẹ báyìí.
Okay, mommy. Mommy, ṣe mọ̀ pé ẹ kọ́ mi, mo dẹ̀ gbẹ̀kọ́. Mi ò lè torí afẹ́ ayé fi àfẹ́sọ́nà mi sílẹ̀ o.
Good. Èmi náà mọ̀ pọ̀ mọ́ tí mo kọ́ tó gbẹ̀kọ́ nìyẹn. Ó lèmi náà dẹ̀ ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá. Mo gbọ́dọ̀ máa tó ẹ sọ́nà kó má lọ ṣi ẹsẹ̀ gbé ni. Ìyá ọmọ obìnrin ló gbọ́dọ̀ máa tọ́ sọ́nà torí àwa ti rí ìrírí rí. Gbogbo àwọn ìrírí tá a rí sẹ́yìn yẹn, a gbọ́dọ̀ ṣe kí ni ká fi kọ́ ẹ kí wọ́n má bàa ṣìrìn. Àgàgà ọmọ tọ́lọ́ ń bá dá pé tó fáyìn, wọ́n á ranjú ni àfikún jẹ́ wọn sì ní tó fẹ́ fi ṣe. Àwọn ọkùnrin yamayama tó ń wò yẹn.
Okay, mommy, mi ò ní dójú tì mí.
Àmín.
Ọlọ́run á dẹ̀ ràn mí lọ́wọ́.
Àmín. Ó ṣe ọkọ mi, ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu.
Àmín, àmín.
Kárí.
Ẹ pẹ̀lẹ́, kú náwó.
Ẹ wait, fine.
Ó fà.
Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi.
Baby, gba iPhone 14 Pro Max here.
iPhone 14 Pro Max.
Yes, take it now.
Bó ló ti ra iPhone 14?
Àwọn alárùdálẹ̀ bíi ọkọ̀ típà ló fi ta mí lọ́rẹ. Wọ́n wá ní kí n fún ẹ. So take it from me, please.
Kò dẹ̀ sí nǹkan kan láàrin yín.
No, baby. You know I always tell you everything that's happening in my life.
Bẹ́ẹ̀ni, àmọ́ ó pọ̀. Kó fún yàn iPhone 14 tí nǹkan kan dẹ̀ dá yàn pọ̀. Ó pọ̀ náà.
Okay. Mo ṣáà ti fi hàn ẹ́ sìn. Ọkàn mi ti balẹ̀ wípé mi ò fi nǹkan kan pamọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
So, baby, I insist, take this phone from me. I'm gifting you.
Wá sí nǹkan tí fẹ́ iPhone 14 ṣe. Eléyìí tí mò ń lò tẹ́lẹ̀ náà, kò sí nǹkan tí fẹ́ ṣe lórí ẹ̀. Eléyìí tí mi ò ní lè ṣe lórí yìí.
You are stubborn, abi. This phone is for you. Ohun ẹ̀ kò tà, tó bá wùn ẹ́ kó fẹ́yàn, tó bá wùn ẹ́ kó sọnù. Tèmi ní pé ìwọ ni mo fẹ́ fún, mo dẹ̀ ti fún ẹ ní phone náà. So I'm dropping it for you. It's all yours. So, have you eaten?
No.
Okay, let me go and make food for you, right?
Yeah, food stuff wà ní kitchen.
Okay, I'll join you shortly.
Ah, ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́dẹ́ o. iPhone 14. Kọ̀ọ̀kan dẹ̀ dá wọn pọ̀. Ah.
Yes, dear. Yes, baby. Okay, baby, I'm coming. Ah, ibo ló ń lọ tó wá sáré múra báyìí?
Ẹ àǹtí wà ń sàlẹ̀, wọ́n ní pé kàṣà ìjọ débi kan.
Ló wá múra tó tó báyìí tí mo wà pẹ̀lú ẹ̀.
Kí ni mo wọ̀? Wọ́n kàn ní kàṣà ìjọ débi kan ní mi ní pẹ́.
Mo máa bẹ́ẹ̀ ń dáná ní kitchen.
Máa jẹ́ ti bá dé. Ó ti di. Àwọn ọlọ́tún ń pè mí. You see it. Don't worry, you know I love you. You know I love you.
You know how to get me.
Ẹ̀yà tí.
Yes.
Ń bọ̀.
Babe, I actually don't want you to go. Sister, sister, sister. What's this?
Ṣé ẹ bínú pé mo pẹ́?
Báwo wà ní? Ṣé o ti ready báyìí?
I'm ready.
Okay, o sure?
Ká máa lọ.
Ó dà, ṣé wàá kúkú wá drive?
Kí ló tẹ láìkẹ́ máa fi bọ́ ara bù mí? Ẹ sáà kí mi mọ̀ drive.
Mo ti gbà pé òun drive. Ó ga fún ẹ o. At your age, kó má ti mọ mọ́tò wá, it's bad o.
Gbogbo orúkọ tẹ bá pè mí, mo gbà. But I promise you, máa jọ yín lójú very soon.
Don't promise me.
I will surprise you.
Promise yourself. Yá lọ.
Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Hayati, Hayati.
Wo Olúwarótìmí, farabalẹ̀ wo ọ̀rọ̀ obìnrin ò ṣe é kú gìrì ṣe bẹ́ẹ̀ yẹn bí wọ́n ṣe ń ro yẹn, ọmọdé ló ń ṣe ẹ́. Ṣé o rò pé owó èmi náà bí mo ṣe ń dágbé tí mò ń dá fà ní kò wù mí, àmọ́ tí èèyàn bá máa ní pé òun wá obìnrin tó máa bá òun gbé, èèyàn láti wà very careful. Ok, bó ni mo ti fẹ́ rí obìnrin tó dàbí màmá yín? Ó ṣọ̀wọ́n, so one has to be very careful. Ẹ̀yin ẹ má kàn mí lójú.
Ẹ jẹ́ kí n farabalẹ̀ dáadáa. Tí bá farabalẹ̀ dáadáa, tí n bá rí òní, tèmi bá rí ẹni tí ó wù mí, tọkàn mi yàn, màá jẹ́ kẹ́ gbọ́. Ìgbà yẹn, ẹ lè wá máa kán mi lójú ńgbà yẹn. Èmi náà ò ní fárógbó, ọmọ kékeré tó máa tọ́jú mi náà ni màá fẹ́. Nígbà tẹ́yìn ò sí nítòsí, ọmọdé tó lè tọ́jú àgbàlagbà náà ni màá fẹ́. Yes. Ẹ̀yin ṣáà fi mí lára balẹ̀, má kàn mí lójú. Ọmọdé iṣẹ́ ẹ. Fẹ́ ẹni tó bá dalẹ́ kó pè mí, mi ò lè rí kọ́lẹ̀ kí n máa gbé tó bá kó pè mí lálẹ́. All right. Okay. Kó káwọn àbúrò ẹ̀, all right? Thank you. Ọmọdé. Mo rò pé ọ̀rọ̀ obìnrin ò easy bẹ́ẹ̀ yẹn. Ó ń ring now. Kí ló dé tí Yọ̀mádé ò pick call ẹ̀? Ó ń ring. Ó tún ti kú. Àtúntún pé. Àbí kò ṣáà lè ṣe pé ó ti kúrò, ó kúrò níbi tí fóònù wà. Yes. Yọ̀mádé pick call ẹ̀ now. Látàárọ̀. Ṣe ló ń dàbí lójú mi, ó ń dàbí ìgbà tí èèyàn mọ̀ mọ̀ ignore call èèyàn ni. Ó ń ring. Ìyẹn tó ti lọ. Oh God. Àtúntún pé. Ó tún ring now. Yọ̀mádé, pick your call now. Ha. Kí wàá ló lè máa ṣẹlẹ̀ o? I'll keep on trying.
Ah, irọ́ o, bọ́ńdù méjì péré ló fún wa. Ó ní ká pín láàrin ara wa pé nǹkan tóun lè yọ̀ǹda nìyẹn pé ká tà fọ́dún. Ẹ Yọ̀mádé, Yọ̀mádé, wo ọ̀rẹ́, máa pè é padà. Ah, ọ̀rẹ́, mo ní máa pè é padà, ṣé o mọ ohun tó ṣẹlẹ̀ ń bí ni? Ah, Yọ̀mádé, ah, kí ló ṣọmọ yìí? Mò ń pè kó dá mi lò. Yọ̀mádé, Yọ̀mádé, ah, ó tilẹ̀kùn. Yọ̀mádé, Yọ̀mádé, ṣílẹ̀kùn. Ṣó o gbọ́ ni? Kí ló ṣe é? Ẹ gbà mí. Ẹ ṣé mi ni mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló fi mí gún lágídí àbí? O ti wá jẹ oyè bánúsọ má bẹ́ èèyàn sọ. Kí ni bá a ṣe é gangan tó o kọ̀ tó lè bẹ́ mi yẹ́ ẹ sọ? Ẹ kò burú ń gbà yẹn o. Tó bá ti dà bẹ́ẹ̀, èmi náà ti lọ o. Mo ti kúrò lẹ́nu ọ̀nà ẹ o, ṣó gbọ́?
Better kémi náà lọ bá Ọ̀túnba. Báwo ni wọ́n ṣe máa ṣe irú kan bẹ́ẹ̀? Then it will be one one. That's cheating. That's cheating. Ah, I'm gonna take that.
Oh, well, Yomade, you're welcome to my small place. This is my small abode. Yeah. Yeah.
Ẹ má sọ fún mi pé adúrú ilé tó fine báyìí, so big at that, lẹ́ ń pè ní ilé kékeré.
Eléyìí ló tóbi lójú tiẹ̀. In fact, torí pé òun ló kéré jù ni mo ṣe kó wá bí báyìí. Because àwọn ilé yòókù tí mo kọ́ wọn ti tóbi jù fẹ́mi nìkan. Mo ṣe choose pé ok, eléyìí tó jẹ́ ó kéré yìí, ẹ̀hẹ́n, kí n kúkú máa dágbé bẹ́ẹ̀ ń tèmi.
So in one word, ẹ̀ ń sọ fún mi pé ẹ̀yin nìkan lẹ ń gbé inú ilé yìí?
Of course, èmi nìkan ni. Ah, I mean, ìyàwó mi ti kú. Àwọn ọmọ ẹ̀dẹ̀ rèé, kò sẹ́ni tó máa ṣètọ́jú wọn tẹ́mi ò bá ti sílé. Mo dẹ̀ ti send wọn sílùú òyìnbó.
Ẹ sọ fún mi.
Mo sọ fún ẹ.
Yes.
Nǹkan nǹkan tí rọ́ọ̀ ṣe dà nìyẹn. And so don't let us just stand here and talk, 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 talk. Let's make a tour of this place. Kí n fi gbogbo inú ilé hàn ẹ́, kitchen everywhere.
Especially the master bedroom. Don't you think so?
It's okay.
Let's go.
Wow.
That's the dining. That's the way to the kitchen. Then let's go to the bedroom.
Okay.
Yọ̀mádé.
Yes, Ọ̀túnba.
Ṣé wọn náà ti wá rí sí pé pẹ̀lú gbogbo nǹkan tó ti rí nísàlẹ̀ títí tá a fi dénú yàrá so far, ó ti rí pé níbí báyìí o, mímí kan ò lè mí ẹ́. O free. You can do anything you like. You are free to be here forever. Ó ti rí pé kò sí nǹkan kan tó lè mí ẹ́, kò sí ìjayà kankan.
Òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ. Àmọ́ ẹ̀rù ẹ̀yin ọkùnrin ń bà mí. Bẹ́ẹ̀ ni o, nígbà yẹn ló máa yá ń sìn tẹ́ máa ní ẹ ti róbìnrin kan tó dáa jù mí lọ. Èmi ò wá ní mọ ìwà wù mí, ò ní mọ̀ ṣe mọ́ lójú yín.
Yọ̀mádé, ṣé ìrí tó rí mi at this stage and age, màá ní irú ọmọ bíi ti ẹlẹ́gbẹ̀ẹ́ kó tó jẹ́ pé bí mo ṣe ń wẹ̀ ìmọ́lẹ̀ ló jẹ́ nílé ayé mi, màá nírú ẹlẹ́gbẹ̀ẹ́ mi, màá wá fi pé o ò dá mọ́, màá wá lọ síta lọ máa wá obìnrin mi. Ṣé mo fẹ́ sọ pé kò yé mi débi pé Ọlọ́run fi ẹ́ rọ́pò ìyàwó mi fún mi ni? I loved my wife. Oh God, I loved her. Nígbà tó ti kú tán, mo ti fi pé ìfẹ́ ti tán. Mi ò lè love ẹlòmíì mọ́. Bẹ́ẹ̀ ìgbà tọ́lọ́run máa yà mí lẹ́nu, ó gbé mi pàdé ẹ̀. Ó gbé mi pàdé ẹ̀ nìyẹn. Ìfẹ́ wá padà dé. Ìfẹ́ tajò bọ̀, mo wá rí i pé ìfẹ́ tí mo ní sí ìyàwó mi ó ti padà wá wà lára ẹ̀. I love you. Ṣé èmi tí Ọlọ́run wá ṣe róore bẹ́ẹ̀ yẹn fún tó jẹ́ kí ìfẹ́ mi tajò bọ̀, màá sọ pé ò dá mọ́, ò wù mí mọ́, pé kí ìmọ́lẹ̀ tó ti tọ́lọ́run ti fi sí ayé mi yẹn kó kúrò, màá wá lọ síta lọ máa wá àwọn ọmọ ìjàkùmọ̀ kan káàkiri. No. Ẹni torí ẹ̀ ò pé aláìmoore tí ò moore tọ́lọ́run ṣe fóun lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ohun mi, mo dẹ̀ fẹ́ kó jẹ́ tèmi forever.
Okay, Ọ̀túnba.
Yeah.
Tẹ́ bá ti sọ wípé mi ò ní regret ẹ̀, then it's fine.
Ò ní regret. Ò ní ever ever regret pé ah, mo fẹ́ Ọ̀túnba. Ò lè regret.
Thank you.
Mo fi ilé ayé mi búra, ò lè regret.
I hope so.
No, I know so. I'm so sure.
I want to believe your words. Fọláwẹ̀ kúkú ti lọ bá àǹtí ẹ̀ sọ̀rọ̀. Jẹ́ kémi náà lọ bá Ọ̀túnba. I have to do my own back. I actually don't want to do this, Fọláwẹ̀. You pushed me to do it, and I'll do it. I've made up my mind.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀
Ah, Yọ̀mádé. Gbọ́ná, ó wọlé ń sìn, mò ń pè ẹ́, ó kọ ò dá mi lóhùn, ó tilẹ̀kùn mọ́rí, ó tún ti ń bọ́ síta. Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀ ẹ́? Èwo ló ṣẹlẹ̀ sí ẹ? Jẹ́ ká mọ̀ ọ́. Ọ̀rọ̀ ò ṣáà ní tóbi títí títí ká fọ̀bẹ bù ú. Ó ní o ò tún tí ì pa inú ilé ọ̀hún, ló tún bọ́ síta, ló tún fẹ́ jáde. Kí ló ń wá kiri? Kí ló ṣẹlẹ̀? Bí mi sọ̀rọ̀, ṣé bí mi nìyá tó bí ẹ? Ṣó máa tún fi nǹkan pamọ́ fún mi ni? Kí ló ṣe ẹ́ gangan? Kí ni? Ah, Yọ̀mádé, Yọ̀mádé, kí ló ń ṣe ẹ́ gan-an? À ń bẹ́ẹ̀ sọ ò dáhùn. Àwa yìí náà ṣe fáìn gẹ̀rí. Bí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, ẹni tó jẹ wà nú ilé ló máa bá sọ̀rọ̀. Èwo ló ló ń dùn káàkiri? Ah, irú nọ́sẹ̀nsì wo lélẹ́yìí gan? Kí wá ló lè ṣọmọ ẹ̀ báyìí?
Ẹ́ mo mà wá dáràn báyìí o.
Àyà tí látànà. Látànà. Irú ẹ̀ṣẹ̀ wo ni mi ò bá ṣe ẹ́ tó fi gbé kọ́ ọ? Láì níjà ti tẹ́lẹ̀. Ó kàn ṣàdédé kúrò nílé láì fẹ́ ní note sílẹ̀. Bó mo fẹ́ wá sí báyìí? Ha.
Àyàtì, àyàtì, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
No, no.
Ẹ wo gbélé kó ń bẹ jàre. Ìfẹ́ program.
Rárá mọ́.
Ah, Fọláwẹ̀.
Yeah, ẹ kú ṣòkò mọ́.
Pẹ̀lẹ́ ọkọ mi, ṣé dáadáa ni?
Yes, ma. Àdúpẹ́.
Ọlọ́run ló pè wá o. Wá, ṣé kìí ṣe pé ìwọ àti Yọ̀mádé ní gbólóhùn asọ̀?
Àjà àtàwọn náà mo ti ń pe fóònù ẹ̀ tí ò gbàgò.
Ah, kò gbágo tiẹ̀ náà.
Kò gbé e.
Láti àná tá a ti jọ wà nílé, ó kọ̀ kò bá mi sọ̀rọ̀. Ẹ́ àyà mi tiẹ̀ ń já, kí ló lè ṣẹlẹ̀?
Níbo ló wà sí ma?
Ah, ó wà nù yàrá o.
Mo ń bọ̀ mọ́.
Kò wá sílẹ̀kùn fẹ́mi bóyá ó máa ṣí fún wọn o. Torí ṣe ló tilẹ̀kùn mọ́rí o. Ọlọ́run àjò dà lóhùn. Ẹ́ kọ́lọ́ má tẹ̀ jàrí kò ṣe dáadáa. Kí nǹkan burúkú tiẹ̀ ṣẹlẹ̀ kọ́lọ́ má jàrí. Kán lẹ́ni tó wà nù ilé yẹ kó mọ̀ náà. Ẹ́ mi ò mọ nǹkan kan. Kọ́mọ mi máa bá mi yan di inú ilé. Ah, àgbà kò burúkú, Ọlọ́run má jàrí.
Ẹ̀mí. Àyàtì. So orí kọ́ mi ò mọ̀ mọ̀ máa gbé ni.
Tí mi ò bá gbé call ẹ̀ ńkọ́? Because I don't get. It's my phone. Mo lè decide láti gbé. Mo dẹ̀ lè decide láti má gbé.
Ṣáà ń jà ni. Èmi àti ẹ̀ ò ṣáà níjà ti tẹ́lẹ̀.
Tá a bá já ńkọ́? No, sọ fún mi, tá a bá níjà ti tẹ́lẹ̀ ńkọ́?
Kó tó ń sọ òye mi. Èmi àti ẹ̀ ò ń ṣoníjà. Kò yé mi.
Ṣebí ìwọ àti àǹtí ẹ̀ ń jáde? Ìwọ àti àǹtí ẹ̀ ń ṣe wọléwọ̀de, ẹ̀ dẹ̀ ṣe jáde kan of recent ni. Ta ló mọ̀ bóyá ẹ̀ ń fẹ́ra yín? Ta ló mọ̀ bí ẹ̀yin méjèèjì nǹkan wà láàrin yín? Á tó ẹ tì.
Ṣó gbádùn ṣá? Ṣó mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ? Èmi àtàntí mi ń fẹ́ra. Ah, kò bá má jẹ́wọ́. Kò bá má jẹ́wọ́. Àṣé mo kàn bẹ́ẹ̀ gbé ni, àṣé ò lọ́pọlọ. Àṣé mo kàn bá ẹ ṣe lásán ni. O trust me, o believe me. Kò kí ń ṣẹ́jú ẹ̀.
That's my opinion. That's my opinion.
Ó dà wọ́n.
Ah, Fọláwẹ̀, wá wá, má ti jẹ́ kó dàbọ̀. Gbogbo ń tẹ́jọ́ sọ́nù lé pátá ni mo gbọ́. Bẹ́ẹ̀ ni, má bínú. Ṣe ni kó bá mi dáríjì jọ torí Ọlọ́run jọ. Ẹ́ Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Má bínú. Ẹ́ ṣó ti gbọ́? Sórí wípé òun náà ti rí i pé nǹkan tó ń ṣe ò dáa. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ jọ. Bá mi dáríjì jọjọ. Ẹ̀ ìfẹ́ tó ní sí ẹ ló ṣe ń sọ gbogbo eléyìí. Téèyàn obìnrin bá ti ní owó ọkùnrin lára, bá ṣe máa ń ṣe nìyẹn. Jọ torí Ọlọ́run, jọ ọkọ.
Ó ti ń yọ̀ ni mọ́mi, ó ń yọ̀ ni. Nǹkan mọ̀ pé àyà tí àyà tí àyà tí ti máa ń pè ẹ̀mí mi, ẹ̀mí mi, ẹ̀mí mi. Kí ló tún fẹ́ kí n tún ṣe fún mi? Because mo ti ṣe gbogbo nǹkan tí mo lè ṣe láti jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ wọn nítòótọ́. So mi ò mọ nǹkan tó tún fẹ́. And I love you more. You know.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọlé. Ẹ wọlé lọ ká lọ yanjú ẹ. Ẹ wọlé lọ, ẹ wọlé, wọlé, wọlé lọ.
Lójú yín mà.
Ẹ kò ní mí nì. Kò ní mí nì, ó lọ fà bẹ́ẹ̀ ni. Ó yá, ẹ wọlé, ẹ lọ yanjú ẹ.
Mo wà okay, ìwọ náà ńkọ́?
I'm good. Báwo ni? Níbo lo wà?
Mo wà ní restaurant pẹ̀lú ọ̀rẹ́ mi.
Ìwọ àtọ̀rẹ́ ẹ̀, ọkùnrin àbóbìnrin?
Kí ló mean by ọkùnrin àbóbìnrin? Obìnrin, of course. Lọ́ládé.
Ah, Lọ́ládé. Ó tiẹ̀ pẹ́ tí mo ti bá sọ̀rọ̀, bá ń gbé fóònù fún.
Okay. Baby mi fẹ́ bá sọ̀rọ̀.
Hello, Uncle Fọláwẹ̀.
Máa rí ìkànnì ẹ Lọ́ládé láti jọ́ ìwé tí ẹ béèrè mi rárá.
Ah, rárá o, mi ò lè ṣe kí n má béèrè yín o, bóyá ìyàwó yín ò dẹ̀ kí n jíṣẹ́.
Ẹ̀dá máa worry. A máa ríra weekend.
All right, sir. Ẹ take care ara yín.
Take care.
So ibo ni wọ́n wá wà?
Àǹtí wá gbé mi jẹ lunch.
Ó wà ní Italy pẹ̀lú àǹtí, wọ́n gbé ẹ lọ jẹ lunch. Are you joking?
Wọ́n wà ń bí àbí wà bá wọn sọ̀rọ̀?
Hello. Ṣọ̀pá.
Mo wà okay ma.
O ò tiẹ̀ béèrè mi rárá, ẹ kò dá bẹ́ẹ̀.
Ẹ̀yin ló yẹ kí n sọ yẹn fún.
Okay. Kí wàá ló dé tó tẹ̀ lọ́kọ̀ ẹ wá ká jọ jẹ lunch?
Ẹ má dá lóhùn, ó máa wá bá mi.
Má bínú, mi fẹ́ kó bá jà o. Bó ṣe ń tọ́jú ẹ̀yin náà ni kò ṣe ra màmá mi tọ́jú ẹ̀.
Okay ma, mo ti gbọ́ ma.
Kò lẹ́lómi àfihàn nìkan. Kò má bàjá.
Okay ma.
All right. I hope to see you soon. Yeah.
Ẹ̀mí mi. Take care. Àwọn ọ̀rẹ́ rẹ̀.
Okay baby, go take care, right?
Wọ́n àti ìyàwó ẹ̀ ìbẹ́ ṣe máa ń ṣe ìfẹ́ yín. Ẹ máa jẹ́ kó rí fọ́yàn gbà mí, ọ̀nà ló ní kíyàn náà ti nífẹ̀ẹ́ rí. Kò bá di pé olú ẹ máa kákó sí kọ́nà kan máa ronú.
Ẹ ṣáà fi bébí mi lẹ́ báyìí máa ń ṣe nìyẹn. Ẹ ti mú wa lára.
Ó dáa, mo ti gbọ́ o.
Kí ló wà láàrin boyfriend àtàntí ẹ̀ tó ń gbé àwọn lọ jẹ lunch?
Ah, mo ti sọ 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 sọ, kò dá mi lóhùn. I'm fed up, ó ti sú mi.
Wò ó, ìwọ ni kò má gọ̀ rẹ̀. Ọ̀ agbára òjò mà làwọn ọkùnrin. Wọn sọ pé àwọn ò ní léwó. Onílé ẹ̀ ló ní gbà fún wọn. Ìwọ ni kò já rẹ̀.
Ọ̀rẹ́, so are you trying to tell me that ó possible kí Fọláwẹ̀ tèmi àti sister ẹ̀ máa jọ máa ní àjọṣepọ̀ àbí kàn máa wà into one relationship tí mi ò lè comprehend?
Ọ̀ kí ló lè ṣẹlẹ̀? Kò sóhun tuntun mọ́ lábẹ́ ọ̀run. Ilé ayé ìkọlà wà ní tí bàbá àtọmọ tó ti ń bára wọn ní nǹkan pọ̀. Ẹ̀gbọ́n àtàbúrò tó ń dẹ̀ tún bára wọn lájọṣepọ̀. Ọ̀ ìwọ ni kò já rẹ̀. Yọ̀mádé, Yọ̀mádé, ó jẹ́ márùn-ún fà. Ìwọ ni kò mọ̀ nǹkan tó máa ṣe sí.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi.
Ayati.
Yes, baby.
Mo ti gba salary mi.
Thank God.
Mo dẹ̀ mọ̀ pé o ti sanwó school ẹ̀. Ṣé bó mọ̀ pé gbogbo nǹkan tí o bá fẹ́ ó yẹ kí n provide ẹ̀ fún?
Tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́.
Ọlọ́run á ti ràn mí lọ́wọ́ báyìí. Ẹ̀yà gbà kó fi sanwó school ẹ̀.
Oh, serious. Owó oṣù ẹ ló fẹ́ fi san owó school mi. No, don't do that now.
Kí ló ń ṣe ẹ́? Torí ta ni mo ṣe ń ṣiṣẹ́? Ṣé bí torí ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́? Tó bá jẹ́ pé àtijọ́ ń gbé pọ̀, àbá ti bímọ, ṣé mi ò ní ṣẹ̀tọ́ mi lórí ẹ̀ ni? Gbà lọ́wọ́ mi jàre. Gbà lọ́wọ́ mi.
Baby, This is too much.
Tí ẹ kọ́kọ́ gbà náà. Kí ló pọ̀? Kò sí nǹkan tó pọ̀ jù láti ṣe fún olólùfẹ́. Ká tó wá sọ pé ẹni bí ọkàn mi, mi ò tí ì ṣe nǹkan kan. Àdúrà ni kò máa fi ràn mí lọ́wọ́ kí Ọlọ́run jẹ́ kí ó pọ̀ jù báyìí lọ, kí n bá lè ṣe jù báyìí lọ. I want to do more.
God will help you.
I love you more than this.
And I love you too.
No, I love you more.
I agree, you love me more, but I love you too.
No, don't say anything after this. I love you more.
Thank you for loving me.
Don't thank me.
And thanks for always.
Don't thank me. Stop this.
I'll keep thanking you.
Ẹ rí àwọn design star níbí báyìí, àwọn aṣọ tó wà òkè. Ẹ máa bọ̀. Ẹ wo eléyìí, eléyìí náà dẹ̀ tún wà òkè, ẹ rí. Eléyìí ńkọ́? Àwọn eléyìí. Tẹ̀ǹtẹ̀ bá tiẹ̀ fẹ́ lè, ìmíì tún wà níbí báyìí. A ní jean tó wà òkè. Ah, ó wà, ó wà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ wo àwọn eléyìí náà, ẹ wo àwọn eléyìí. Eléyìí ńkọ́? Eléyìí.
Eléyìí náà dẹ̀ tún wà òkè, ẹ rí.
No, ilé ìka òkè.
Òkè.
This one, ká lọ́pàá ti mélèé báyìí. Jẹ́ ká tún wò.
Ẹ wo eléyìí náà, eléyìí náà dẹ̀ tún dá o. Ok, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Baby, ìgbà tó sọ pé ká jáde, mi ò mọ̀ pé boutique ló ń gbé mi lọ. Jọ sọ fún mi, ibo ló ti rówó níwọ̀ tó lówó?
Báwo lè máa bẹ̀rẹ̀ pé bó mo ti rówó? Ṣé mi lè rówó ni? Mi lè lówó lọ́wọ́?
Ó lè lówó lọ́wọ́, but mo mọ̀ pé tó bá tẹ̀ lówó kankan, nǹkan pọ̀ tó fẹ́ fowó ṣe. Eh? You have a lot to do with money. Eh, baby?
Kí ni nǹkan tí mo lè ṣe àbí tí mo fẹ́ fowó ṣe tó máa important sí mi jù ẹ lọ? Ẹ̀mí mi, my Ayati, you know I love you and I will do anything for you.
And I love you more.
No, I love you more.
Thank you for always.
You know I
But mo mọ̀ pé Fọláwẹ̀ nífẹ̀ẹ́ mi. Ó dá mi lójú pé ó nífẹ̀ẹ́ mi gidi gan. And mo mọ̀ pé kò lè share ìfẹ́ mi. He can't betray my love for him. He cannot. Fọláwẹ̀ cannot betray my love for him.
It's not one-sided at all. I love you, baby.
Bísọ́lá.
Fúnṣọ́, ó pè mí.
Tó bá lè bá mi bá Yọ̀mádé sọ̀rọ̀ kó gbà fún mi, inú mi á dùn gan. Ó mọ̀ pé mo ti wà lórí ọ̀rọ̀ ẹ̀ láti ọdún yìí.
Ṣebí mi ni mo sọ fún ẹ pé kó fọkàn balẹ̀. Oró lófòfó ń ṣe oníkò ní jẹ dáadáa. Máa jẹ́ ju bí tó rán mi lọ. Ah, ah, fọkàn balẹ̀.
Ẹ ṣe mọ nǹkan tó lè ń bá fún mi, like ó ń sọ fún mi pé òun ti láfẹ̀sọ́nà, pé òun ti ní fiancé tó fẹ́ fẹ́.
Ọ̀rọ̀ ọmọ yẹn ló ń gbà, ṣètò ń sọ ló ń gbọ́. Fẹ́ǹsì wo ń gbọ́? Ṣebí mi àti ẹ̀ lájọ́ rìn. Mo mọ̀ fún ẹ, mo mọ̀ ẹ̀dọ̀ ẹ̀. Fẹ́ǹsì wo ló ní? Kò ní fẹ́ǹsì kankan, rọ́ ló ń pa. Rọ́ ni.
Bísọ́lá, Bísọ́lá, gbogbo ara mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì o.
Tó bá ní fẹ́ǹsì ṣebí máa mọ̀. Kò lẹ́nì kankan.
Because mi ò ní fẹ́ jẹ́ abẹ́lẹ́jayán kí wọ́n máa náwó fún kí wọ́n máa lọ ná fọ́kùnrin mú ẹ kí wọ́n máa look so stupid.
Kò lẹ́nì kankan.
Ah, o ṣe, inú mi dùn gan. Ọ̀rọ̀ tó sọ yìí ò fún mi lọ́kàn balẹ̀, ọkàn mi dẹ̀ balẹ̀ gan. Bó ṣe wá fún mi lọ́kàn balẹ̀, jẹ́ kí mi náà wá fi ẹ́ lọ́kàn balẹ̀. Fún mi l'account number ẹ̀, mo mọ̀ pé owó ló máa ń múnú obìnrin dùn. Jẹ́ kí n ṣọ̀kẹ́ sí ẹ.
First Bank.
Ó yá pé mo ń gbọ́.
Account number mi.
Ẹ nà.
Ah, 202.
Okay.
Oh, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé sórí ọkọ ẹ̀, mo fẹ́ kó rí bíi pé èmi ló fẹ́ mi. Anything tí ò bá ṣe fún ẹ, má bàa rojọ́, just call me and tell me. Ṣó ti gbọ́? Mo fọlọ́run bẹ́ẹ̀, mi ìfẹ́ kíjà wà láàárín ẹ̀yin méjèèjì.
Okay, ma.
Mo bẹ̀ lórúkọ Ọlọ́run. Bó ṣe wà, investment mi kò gbọ́dọ̀ jóná o.
Okay, ma.
So bó ṣe máa successful ni mo after, so that èmi náà lè rojọ́ tó bá ti di time yẹn, tó bá ti ń sọ̀rọ̀ nípa success story ẹ̀, èmi náà lè rọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n jọ ń torí Ọlọ́run, máa kojú tì mí o.
Bẹ́ẹ̀ ṣe ń wo Fọláwẹ̀ yìí, kò kí ń bá mi fa wàhálà o. Jẹ́jẹ́ ló máa ń lọ, kò kí ń ṣe oníwàhálà yẹn. Àfi bíi pé àdúrà tí mo ti ń gbà sí Ọlọ́run lọ́lọ́run ṣe fún mi ló fi ta mí lọ́rẹ.
Inú mi dùn bí mo ṣe ń gbọ́ lẹ́nu ẹ̀, inú mi dùn.
Tí mo sọ fún yín, mò ń ṣe oníwàhálà yín náà dẹ́ mọ̀. Ṣé ìwé ìwà yìí, òun gan ló stubborn. Tó bá dẹ̀ ń bínú máa ń wòran ni. Ṣé ìrọ̀ ni mo pamọ́ ẹ̀? Ṣé mo parọ́ mọ́ ẹ?
Ṣùgbọ́n fáwọn obìnrin náà máa ń fẹ́ níjọ̀gbọ́n gbà mí. Just tolerate her, eh?
I'll try my best.
Everything máa wà okay. Ẹ̀yin méjì. Ẹ jẹ́ ká ọ̀dà ọ̀yá ọ̀yá ọ̀yá.
Thank you, ma.
Akàn rojọ́ látà, kọ́ má rò pa rojọ́ ń bí.
Ah, pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Wàá gúnlé ayọ̀ o. Kó o ṣọ́ ọkọ̀ tó máa wò dáadáa o.
Okay, ma.
Ẹ ìgbà wo ló wá máa tún padà dé báyìí?
Tá a bá ti parí exam wa.
Ah, owó tí mo fún ẹ yẹn mi rò pé ó máa tó ẹ o.
Mummy, ẹ má worry. Fọláwẹ̀ máa fún mi lówó sí i. Ẹ dẹ̀ rántí pé ìgbà tẹ́ fẹ́ fún mi lówó yẹn, mo ní pé kẹ́ má ṣe ìyọnu, pé kẹ́ tọ́jú ẹ̀, ẹ̀yin náà máa ní one or two tẹ́ fẹ́ fowó ṣe, but ẹ ṣáà insist pé ẹ fẹ́ fún mi lówó. Ẹ ṣé gan ma.
Wò ó, àṣẹ ni mo gbọ́dọ̀ fún ẹ. Ìwọ náà mọ̀ pé tó bá jẹ́ pé daddy ẹ wà láyé ń sìn. Ìwọ̀nba lèmi máa ṣe kíní máa dá sí mọ̀. Gbogbo responsibilities ẹ ọ̀run ẹ ló máa wà.
Ìgbà tí ó rẹ̀ ti sí láyé, ẹrù èèyàn méjì ti di tẹnìkan, ó di dandan mo gbọ́dọ̀ ṣojúṣe mi náà ni.
Mi ò máa kẹ́. Ẹ má
Wàá dẹ̀ ṣoríire, wàá ṣàṣeyọrí pẹ̀lú ọkọ mi.
àmì Jésù. Mo wá ṣèlérí fún yín pé tí bá máa jáde school, mo máa ṣe ọmọ, màá tún ṣọkọ fún yín.
Àmín, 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 ọkọ mi ò ṣe.
Ẹ máa jẹun ọmọ pẹ́ o. Okay, mommy. Ó dàbọ̀.
Ẹlẹ́dàá mi á wà pẹ̀lú ẹ o.
Àmín Jésù.
Safe journey.
All right, ma, take care.
Máa pè ó.
All right, mommy.
Ṣé o mọ̀ pé mi ò ní mọ̀gbà tó wà ní class kárí ọkọ mi? Hey. Ah, Ọlọ́run á kú bá mi fòye yé. Ọgbọ́n ìmọ̀ òye Ọlọ́run á bá mi fi yé, á ṣàṣeyọrí, kò ní kú sọ́nà bí èéfín. Ẹ́.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Who is there? Come in.
Babe.
Ah ah. Irọ́ ni o.
Sweetheart, ṣé wàá pa?
O rí pé surprise mi pé mo rí ẹ.
Kí ló tó máa surprise ẹ? Ṣé mo ní wá sí school mọ́ ni?
Ah, mi ò expect pé o máa tètè dé bẹ́ẹ̀ yẹn, o mọ̀, ti fi pé ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn, ah, ó máa pẹ́ kó tó wá gan. Rí mo mọ̀ pé ó ti yóò fẹ́.
Ọ̀dọ́bọ̀. Àfi yóò fẹ́ náà, ìwọ ló mọ̀. Ẹ kì í lọ ṣáwà.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Bísọ́lá, jọ sọ fún mi.
Yes then.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi.
Ṣé torí ká lè ṣe fàájì náà ló ṣe ní ká wá síbí báyìí?
Well, torí ẹ̀ ni, torí ẹ̀ dẹ̀ tún kọ́. But ó ní nǹkan tó wá important apart from refreshment tá à ń ṣe yìí.
Really? Kí ni nǹkan tó wà important tó yẹn?
Yes. Ah ah. Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. So you just wait. In few minutes, wàá rí.
Okay.
Hello, ladies. What's up? How are you? Hmm? Where are you from? What's up?
Stop it. Jọ, má sọ fún mi pé torí Fúnṣọ́ ló ṣe gbé mi wá síbí báyìí.
Ah ah. Come on. Ṣé kò tó torí ni? Ah ah. Ṣé kò tó torí ni? Ah, ṣé orí Fúnṣọ́ tó ń wò yìí, o kì í máa ń gbọ́ nígboro tó máa sọ pé Fúnṣọ́ money, Fúnṣọ́ money, Fúnṣọ́ money tó ń sọ leléyìí o, má fojú Fúnṣọ́ gbà kan wò ó. Ah.
Fúnṣọ́ money indeed.
Jẹ́ kí n fẹ́nu ara mi ṣàlàyé bóyá o lè má máa gbọ́ oyè ẹ̀, but me looking at you, ó yẹ kó ti mọ̀ pé owó ń rùn lára bọ̀bọ́ yìí náà. Owó, àwọ̀, ìṣesí, ìsọ̀rọ̀ sí olówó ló máa fi ń dolówó mọ̀ ẹ́. Baby, kí ló tó ń ṣe báyìí? Owó yìí ti dé, kò dẹ̀ wá ní dáa pé ìgbà tí mi ló rọ́ tó fi mí ṣakọ tó wò wá dé sí kí wọ́n á lọ gbóbìnrin mi. Jẹ́ kí n fowó yẹn tọ́jú ẹ̀, jẹ́ kí n fi ra ẹwà kún ẹwà ẹ̀. Kò sí nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀.
Ó jẹ́ gbára dúró fún kọ́sítọ́mà.
Wípé ìwọ gan nìfẹ́ mi, ìwọ gan láyọ̀ ọkàn mi, ìwọ lẹ́lẹ́dàá mi ni.
Fúnṣọ́, stop touching me. What's that? Awítán ní òun lówó, òun jẹ́lé, òun jẹ́gbà, òun jáwó. Fúnṣọ́ money. Fúnṣọ́ money my foot. Kí ló dé gan-an? Ìwọ matchmaker, mo mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ. Ọ̀rọ̀ ẹ kò ń ṣe é sìn, kò dẹ̀ ń ṣe lénìí. Mr. Man, sórí àtiwá àti matchmaker tó mọ ẹ wá bíbá ẹ. Tẹ bá ti mọ̀ wípé nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀, tí mo sọ pé mi ò lè fẹ́ ẹ, tí mo ní èmi àti àlejò máa jọ máa ṣe nǹkan kan tó jọ mọ́ relationship, tí ò bá ti tẹ́ yín lọ́rùn, kẹjọ fẹ́ra yín.
Ah ah.
Sórí pé o fit Fúnṣọ́, ọmọ pé Fúnṣọ́ ti lówó ń sìn, ó máa tọ́jú ẹ̀ dáadáa, ó ti arrive, ìwọ náà ló ń wàásù tó ló ti lówó, wí tán wọ́n ní Fúnṣọ́ money.
Ah.
Owó gan-an lára ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ.
Wọ́n bẹ sọ̀rọ̀ sí òun gbọ́n rí, òun gbọ́n rí, òun gbọ́n rí bí ẹni tó mu poison. Ọ̀sán torí gbajúmọ̀ tí ó bẹ yé oko ló máa fi jẹ. Wò Fúnṣọ́, má worry. Èmi mo bẹ̀rẹ̀ iṣẹ́, èmi náà mo máa parí ẹ̀. Ṣé o ti gbọ́? Fọkàn balẹ̀.
Àbọ̀ sọ fún mi pé tíjọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ti yéra already kí n tó máa bọ̀ ni.
Àwọn àtijọ́ sọ ọ̀wọ́ ọmọ yóò nísọ lẹ́nu ni o, but èmi ṣàfihàn dá ẹ lójú pé àgọ́ ẹ ló máa dádìí ẹgbẹ̀yìn. Ṣé o ti gbọ́? Jọ má bínú, má bínú, ṣé o ti gbọ́?
Oh, hello.
Yes sir, ẹ wá sir.
Àbí ẹ̀yin lẹ ń pè mí lórí fóònù?
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ mi ò rò pé mo mojú èrè o.
Ẹ mojú mi, but èmi mọ̀ yín dáadáa.
Eh.
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá get number mi àbí?
Orí fóònù ọ̀rẹ́ mi mo ti mú nọ́mbà yín.
Ọ̀rẹ́ ò ní ẹ?
Yọ̀mádé.
Oh, ọ̀rẹ́ Yọ̀mádé ni ẹ.
Bẹ́ẹ̀ ni sir. Torí mo rí bó ṣe máa ń ignore calls mi. Torí ẹ̀ ló jẹ́ kí n pè yín pé kí n lè bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ ti bá sọ̀rọ̀ títí títí tí kò gbọ́. Ó sọ fún mi pé kò sí nǹkan tóun fẹ́ fi yín ṣe.
Torí ẹ̀ ló yẹ kí n pè yín kẹ́ má bàa waste time yín.
Yọ̀mádé sọ pé kò sí nǹkan tó ń fẹ́ Fèmí ṣe.
Torí tí bá ní kí n explain fún yín lórí phone, ẹ lè má believe me. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé ká pàdé níbí báyìí. No, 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 no. Ẹ ní láti wà disturbed.
Hayati, Hayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Ah ah.
Hayati.
Ojú tó ń sọ̀rọ̀.
Yeah, baby, that's me. I'm all set.
Má sọ fún mi pé o tún ti fẹ́ jáde.
Ṣé mo ti sọ fún ẹ ibi tí mò ń lọ?
Bí mo dẹ̀ ṣe ń wo yìí, ọ̀dọ̀ bọ̀bọ́ yẹn ló tún ń lọ. Ha.
Ibẹ̀ náà ni mò ń lọ.
Ṣé o mọ̀ pé tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà? Torí ẹni gbogbo tí mò ń bá ẹ sọ yìí, mò ń bá ẹ sọ ò gbọ́. Tààrẹ náà ni mò ń bá ẹ sọ o.
Baby, kí ló mean by tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà? I'm in love with this guy. Get that straight. And mo ti sọ fún ẹ pé tí n bá lọ, mo máa dé lọ́jọ́ Monday. Ṣé ó pẹ́ jù ni?
You are in love.
Yeah.
Love.
I'm in love with him.
Máa tanra ẹ̀. Ó ń tanra ẹ̀ big time. Tó bá mọ̀.
What do you mean by mo ń tan ara mi? I don't get. Is it a crime to be in love? In fact, he's the right guy. You get? He's the right guy for me, and that's period.
Ètò yẹ kó fi kọjú mọ́ ìwé ẹ̀ ń sìn ọ̀dọ̀ ọkùnrin ló lọ káàkiri. Weekend tó yẹ kó fi máa kàwé, ó tún lọ.
Baby, calm down now.
Ha.
Ah, kúkú sọ pé ò like ẹ̀, kí n mọ̀ pé ò like ẹ̀. Èèyàn tèmi like ẹ̀, mo dẹ̀ ti fẹ́ lọ kí.
Tó ṣe pé mi ò like ẹ, tara ẹni mò ń bá ẹ sọ ọ, torí tídìí bá bàjẹ́ tó nídìí ló máa dà.
Ìdí nǹkan kan ò lè bàjẹ́. Kò sí nǹkan tó máa ṣe ìdí mi.
Kò tọ́rọ̀ máa ń korò. So ó ń lọ lóòótọ́.
Èmi tí mo ti make up, mo ti ṣe tán now. Ó máa miss mi, nǹkan tó yẹ kó máa tẹnu mọ́ nìyẹn, ó sọ yẹn. Baby. Fọláwẹ̀! Fọláwẹ̀! Àǹtí! Ah, ah, ah. Mo sọ náà, mo lóun bá àǹtí ẹ̀ ní nǹkan pọ̀. Mo ní nǹkan wà láàárín wa àti àǹtí. Àǹtí ẹ̀ wẹ́ gbójú yín sókè káwọ́ mi ẹ̀yin mo bá sọ̀rọ̀. Ṣé pé ti ya wèrè àbúrò yín? Àbúrò yín lẹ bá ní nǹkan pọ̀, ojú òtí yín. Ojú òtí yín. Fọláwẹ̀, ládùú bí mo ṣe fi ìfẹ́ hàn sí ẹ tó. Ládùúrú bí mo ṣe ṣe láti tẹ́ ẹ lọ́rùn. Ah, Fọláwẹ̀, ó disappoint mi. Pẹ̀lú nǹkan tó ṣe yìí, ó disappoint mi gan. Ah, Fọláwẹ̀, ah, èèyàn burúkú ni ẹ o. Èèyàn burúkú ni ẹ o, Fọláwẹ̀. Ọlá inú kan tí mò ń lò pẹ̀lú ẹ̀, á dá láàárín ẹ̀yin méjèèjì. Àti kà, àti kà tí aláìlójútì, gbọ̀kọ̀gbọ̀kọ̀ aṣẹ́wó. Ah, Fọláwẹ̀.
Stop it, you this deceiver.
Tó bá pe àyà tí mi tó wà yẹn, ilé máa lanu gbẹ mi.
Stop that shit, you are a deceiver.
Ṣó yá wèrè ni?
But you said you loved me, you said you care,
Aláìní tìjú, ẹ wò wọ́n. Aláìní tìjú òṣì àwọn èèyàn burúkú méjì.
Kò kí ń ṣèfẹ́ mímọ́ mi.
you say you can live.
Ṣé tí bá ní kí n dúpẹ́ àbí kí n tara bọ ìdúpẹ́ àti ọpẹ́, kí n jíjú ọpẹ́, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́.
Fọláwẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹnikẹ́ni tí ò bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀ tọ́jú ẹ̀. Pàápàá jùlọ àwọn òbí ẹ̀ dá sáwà aládùúgbò ń gbà ẹ̀. So mi rò pé nǹkan kan wà tó yẹ kó ní mí lára láti ṣe fún ẹ.
Ẹ̀yin mọ̀ ni.
Ah, wọ́n dà o.
Tẹ́ ẹ bá mọ̀, òbí mi bá dáa jù bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ bá ti mọ̀, kò sí nǹkan tí fẹ́ ṣe sí i.
Wọ́n dà.
Ẹ̀yin náà ẹ wò, ṣọ́jọ́ owó oúnjẹ ti tán ni àbí aṣọ tí mò ń wọ̀ ó ti gbó tí mo fi parí school. Èmi náà dẹ̀ promise yín pé mi ní jọra mi lójú.
Má wulẹ̀ promise me anything. I don't need anything from you. Tèmi ni pé ṣáà ti wúlò fúnra ẹ̀. Kí wọ́n náà try láti wá dọ̀kẹ́ because ìlú tàwa yóò dẹrùn. But Ọlọ́run á ṣàánú gbogbo wa. Láìpẹ́ láì jìnnà, ọ̀nà á là sí rere.
Ẹ ṣé, ẹ ṣé. Àmọ́ kò ń ṣe pé mo fẹ́ wúlò fúnra mi nìkan. Mo máa wúlò fún yín náà.
Ah, mo ò need anything lọ́wọ́ ẹ̀, to be honest.
I know, I know. Bó ṣe kí n máa bá yín gbé gbágbá o. Máa rí pé mo wúlò fún.
Ah, ìgbà àtàwọn wo ló fẹ́ gbé? Ó ṣàtìyẹ dáadáa. Màá send owó sí ẹ kó lè fi ra àwọn aṣọ díẹ̀ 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 lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn so that àwọn aṣọ tó bá ti fún ẹ wàá lè fún yàn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àwọn ilé ìtẹ̀ra fún mi láti ẹ̀ náà ṣe.
Ta, kí ló dé tẹ̀tún kí mo ti pé gbogbo nọ́mbà yín ẹ̀ gbé látàárọ̀? Kí ló dé?
Fọláwẹ́, mo lọ sọ́dọ̀ boyfriend mi. Kí tiẹ̀ ló bá ṣeré kí ló kí. Mo débẹ̀ ló bá lóun ò ṣe mọ́. Jọ, Fọláwẹ́, kí ni mo ṣe? Láàrin náà tuntun lóun ò ṣe mọ́, òdìgé ló bá ẹ. Ẹjọ́, kí ni mo ṣe gangan? Kí ló ń ṣe mí báyìí? Kí ni nǹkan tó ń ṣe mí gangan mo ní láti mọ̀?
Sister, nǹkan kan ò ṣe yín.
Kí wà ló fà á?
Àwọn ni wọ́n dáa.
Èèyàn mélòó ni ò wá dá? Ọkùnrin mélòó ni ò dá?
Ẹ wo, olórí burúkú làwọn ọkùnrin míì. Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún yín.
Fọláwẹ́ ò jẹ́wọ́ fún mi ní. A jẹ́ pé mi gangan mo ní problem. Nǹkan kan wà tó ń ṣe mí tí mi mọ̀.
Ṣé kí n sọ kankan fún yín? Ṣé kí n jẹ́wọ́ fún yín? Ẹ ní problem. Àwọn nìka.
Ní gbogbo ọ̀nà lọ́wọ́ dání àbí mi ní nǹkan ṣe.
Kókò ò ṣe yín, ṣé bí mo ti wà pẹ̀lú yín látijọ́ ìtẹ́ bá níwà kan tí ò dá máa ti sọ fún yín. Kò sí nǹkan kan tẹ́ ṣe.
Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Ó ti sú mi ní. Ó ti sú mi ní.
Ayati, Ọlọ́run á pèsè eléyìí tó dáa.
I'm tired of trying. Ó ti sú mi.
ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Inú mi ò dùn.
Ṣé kò le?
Ah, Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀ sínú ẹ̀. Ní ta ṣe ń bí ẹni ti dùn. Mi mọ bí mo ṣe ṣe. Because I was sure pé mo lògùn. Mi mọ. Kò fẹ́ pé kí n sọ fún ẹ.
Kí wàá nìkan tá a máa ṣe sí báyìí?
Tá a máa ṣe sí kí ni? Mo kàn ní kí n fọ́ ọmọ ẹ kó lè mọ̀ ni. Mo máa yọ̀ ni. Àbí tí wo ló fẹ́ bá mi gbọ́ pé mo lóyún fún ẹ? Àbí kí ló fẹ́ máa rò lórí ẹ̀? Mo kàn fẹ́ kó mọ̀ ni kí n tó lọ yọ.
Nǹkan tó bá ti sọ náà ni.
Fọláwẹ́.
Sister.
Sunkún pé mi lọ́kọ. Dípò tí mo fẹ́ lóyún, dípò tí mo fẹ́ bímọ. Lóòótọ́ ni mi lọ́kọ. Ọlọ́run tó wá ṣọ̀nà àbáyọ, mo tún wá lóyún. Mo tún wá lóyún ohun tó mo tún yọ. Fọláwẹ́, mo ti kó bára mi.
Kí ló dé, sister?
Fọláwẹ́, mo ti kó bára mi.
Ẹ má ké mọ́, kí ló ṣẹlẹ̀?
Dókítà sọ pé D&C tí mo ṣe yìí pé ó ti perforate womb mi. Pé tí mo fẹ́ bímọ lọ́jọ́ iwájú, even tí wọ́n bá da àtọ̀ síbẹ̀ gan, kò ní dúró, màmá jó dànù ni. Kí wà ní gbogbo wàhálà tí mo ń ṣe látọjọ́ yìí? Kí ni gbogbo ìgbìyànjú tí mo gbà látọjọ́ yìí pé kí n tiẹ̀ lè ní life tèmi? Ṣé kó wá padà sí zero báyìí? Is everything not back to zero? Ah, no.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Fọláwẹ̀, nígbà tí ẹ̀yin méjèèjì mọ̀ pé ayé yín ti bàjẹ́, kí ló wá dé tẹ́ fẹ́ fi ayé yín tó ti bàjẹ́ tẹ́ fẹ́ fi bà tèmi jẹ́? Ajẹgbodò yín wá ń wẹ́ ní kúra. Ẹlẹ́dàá mi á dá fún ẹ, Fọláwẹ̀. Ẹlẹ́dàá mi á dá fún ẹ, Fọláwẹ̀. Ìkà, ìkà.
Stop it, you this deceiver. Stop that shit, you are a deceiver. But you said you love me. You said You say you can.
Ṣebí ìwọ àti àǹtí ẹ̀ ń jáde? Ìwọ àti àǹtí ẹ̀ ń ṣe wọléwọ̀de, ẹ̀ dẹ̀ ṣe jáde kan of recent ni. Ta ló mọ̀ bóyá ẹ̀ ń fẹ́ra yín? Ta ló mọ̀ bí ẹ̀yin méjèèjì nǹkan wà láàrin yín? Á tó ẹ tì.
Ṣó gbádùn ṣá? Ṣó mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ? Èmi àtàntí mi ń fẹ́ra. Ah, kò bá má jẹ́wọ́. Kò bá má jẹ́wọ́. Àṣé mo kàn bẹ́ẹ̀ gbé ni, àṣé ò lọ́pọlọ? Àṣé mo kàn bá ẹ ṣe lásán ni? O trust me, o believe me.
Jọ, ìfẹ́ tó ní sí ẹ ló ṣe ń sọ gbogbo eléyìí. Téèyàn obìnrin bá ti ní owó ọkùnrin lára, bá ṣe máa ń ṣe nìyẹn. Jọ, torí Ọlọ́run, jọ ọkọ.
Ó ti ń yọ̀ ni mọ́mi, ó ń yọ̀ ni. Nǹkan mọ̀ pé àyà tí àyà tí àyà tí ti máa ń pè ẹ̀mí mi, ẹ̀mí mi, ẹ̀mí mi. Kí ló tún fẹ́ kí n tún ṣe fún mi? Because mo ti ṣe gbogbo nǹkan tí mo lè ṣe láti jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Mo ṣáà ti fi hàn ẹ́ sìn, ọkàn mi ti balẹ̀ wípé mi ò fi nǹkan kan pamọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
So baby, I insist, take this phone from me.
I'm gifting you. So ibo ni wàá wá wà?
Àǹtí wa gbé mi jẹ lunch.
Ó wà ní Italy pẹ̀lú àǹtí, wọ́n gbé ẹ lọ jẹ lunch.
Àgbàrá òjò mà làwọn ọkùnrin. Wọn sọ pé àwọn ò ní léwó, onílé ẹ̀ ló ní gbà fún wọn. Ìwọ ni kò já rẹ̀.
Ọ̀rẹ́, so are you trying to tell me that ó possible kí Fọláwẹ̀ tèmi àti sister ẹ̀ máa jọ máa ní àjọṣepọ̀ àbí kàn máa wà into one relationship tí mi ò lè comprehend?
Ọ̀, kí ló lè ṣẹlẹ̀? Kò sóhun tuntun mọ́ lábẹ́ ọ̀run. Ilé ayé ìkọlà wà ní tí bàbá àtọmọ tó ti ń bára wọn ní nǹkan pọ̀. Ẹ̀gbọ́n àtàbúrò tó lè tún bára wọn lájọṣepọ̀. Ọ̀, ìwọ ni kò já rẹ̀.
Àṣé ẹnu lásán ni
Yọ̀mádé, Yọ̀mádé, ó jẹ́ márùn-ún fà.
ìfẹ́ tí ó tọkàn wá ló ní sí mi.
Ìwọ ni kò mọ nǹkan tó máa ṣe sí.
Mo mọ̀ pé gbogbo nǹkan tí o bá fẹ́ ó yẹ kí n provide ẹ̀ fún ẹ.
Ẹ wá bá mi wá ìfẹ́ ẹ bá mi wá ìdùnnú.
Tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́.
Ọlọ́run á ti ràn mí lọ́wọ́ báyìí. Ẹ̀yà gba kó fi sanwó square.
Oh, serious. Owó oṣù ẹ ló fẹ́ fi san owó school mi.
Kí ni nǹkan tí mo lè ṣe àbí tí mo fẹ́ fowó ṣe tó máa important sí mi jù ẹ lọ? Ẹ̀mí mi, my Ayati, you know I love you and I will do anything for you.
And I love you more.
You are in love.
Yeah, I'm in love with him.
Love. Máa tanra ẹ̀. Ó ń tanra ẹ̀ big time. Tó bá mọ̀.
What do you mean by mo ń tan ara mi? I don't get. Is it a crime to be in love? In fact, he's the right guy. You get? He's the right guy for me, and that's period.
Mi ò ṣàlàyé bó ṣe ń ké yìí. Ṣó fẹ́ fẹ́ kún ṣe rẹ léṣe ni? Ah! Awífún ni kó tó dà ní àgbàjàkadì. Ó mọ̀ pé mo sọ fún ẹ. Ó yá, má bínú, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah! Olórí burúkú Fọláwẹ̀ yẹn ló ń pè yìí o. Ó gbọ́dọ̀ gbé o. Kí ló ń pè ẹ́ fún sí yìí? Má gbé o. Wo, èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọn àtàntà àdúgbò ṣì ń fẹ́ra wọn.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Wo, má dẹ̀ tún bínú pé mi ò tètè sọ fún ẹ. Ìwọ náà rántí pé mò ń sọ fún ẹ nígbà tó ń lọ pé o kàn ń tanra ẹ ni. Èmi mo mọ nǹkan tí mo rí tí mo fi ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí Ọlọ́run, má bínú, ṣùgbọ́n bóyá cheer up now. Ẹ ìwọ náà ti rí reason sí yìí. Mo sọ fún ẹ, Fúnṣọ́ lẹni tó lọ yàn mọ́ ẹ. Fúnṣọ́ lẹni tó lọ yàn mọ́ ẹ látọ̀run bọ́ ò ní gbọ́. Mo ti mọ̀ pé èèyàn burúkú ni Fọláwẹ̀. Ìwọ náà wo Fúnṣọ́ sìn yìí. Àtìgbà tí ò tí lówó ló ti máa ń disturb ẹ̀. Ó tún lówó tán, ó tún padà wá. Àìmọye àwọn ọkùnrin tẹ́ pé tó má ti lówó báyìí, wọn máa kóbìnrin káàkiri, wọn máa ṣòṣì ni. Eléyìí tún lówó tún padà wá báyìí. O ò tí ì rí pé true love ló ní sẹ́yìn. Tó ti gbọ́ tí bọ̀bọ̀ olórí burúkú Fọláwẹ̀ yẹn sílẹ̀, bó ṣe máa báyé títẹ̀ lọ nìyẹn o. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́, má ké mọ́ sẹ́. Ah! Ó yá, cheer up, cheer up.
No.
Mo fẹ́, ó yá, jẹ́ kí n gbé jáde. Ẹ́ gbó gbà, ó yá, block, block nọ́mbà Fọláwẹ̀ yẹn, block ẹ̀, block ẹ̀, má yẹ kó pè é mọ́, block ẹ̀ pátápátá.
Mi ò jáde. Okay.
Ló ṣì. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Mo fẹ́ kó cheer up, ṣó ti gbọ́? Everything is going to be okay. Ìwọ ṣáà mọ̀ pé fọkàn sí Fúnṣọ́, ṣó gbọ́? Ó yá, jẹ́ ká jáde. Torí mi ò láì bó ṣe ń ké, jẹ́ ká jáde.
Mi ò jáde.
Ha.
Torí ẹ̀ gan ni mi ò ṣe fẹ́ lọlé. Mi ò fẹ́ jẹ́ kí mọ́mì mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀.
Má worry, mummy ò lè mọ̀. Ah ah, kò sí nǹkan kan tí mummy fẹ́ mọ̀. Ṣó ti gbọ́? Ó yá, dress up, jẹ́ ká jáde, jẹ́ ká jáde, pẹ̀lẹ́, mi ò láì bó ṣe ń ké yìí now.
I don't want to go out.
You will go, you will go. Mo kàn fẹ́ gbé jáde ní kó lè bá cheer up now. Ẹ má ké mọ́ jù.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn mi.
Wow. Yomade, how are you?
Fine, sir.
How are you doing?
I'm okay. Ṣé ẹ bínú pé mo pẹ́?
Yeah. Bínú kẹ̀, mi ò bínú púpẹ́. Mi ò bínú rárá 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 at all.
In fact, nígbà tí mo kọ́kọ́ rí call ẹ̀, mi ò believe ẹ̀. Until ìgbà tí mo gbé sétí báyìí tí mo gbọ́ voice ẹ̀, mo ah, Yọ̀mádé ló pè mí lóòótọ́. No, this is real. Inú mi dùn gan-an.
Èmi fúnra ara mi ni mo fẹ́ wá lé mi. Ẹ ṣáà rí pé mi mo pè yín fúnra mi.
Ìwọ ló pè mí bẹ́ẹ̀ ni, ó yà mí lẹ́nu.
Ọkàn mi ń fà sí yín, ọkàn mi wà lọ́dọ̀ yín.
Ah, ọkàn tèmi náà wà lọ́dọ̀ ẹ̀, Yọ̀mádé. Ọkàn mi ò fi ṣẹ́jú kan kúrò lọ́dọ̀ ẹ̀ rí. Ní ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀. Thank you.
You have been good.
Yeah, I'm good. I'm good. Now that you are here, inú mi tún dùn sí. Thank you. Thank you very much. Thank you.
Ayati, Ayati, ẹ̀mí mi, ayọ̀ mi, ìfẹ́ ọkàn.
My God, what a day.
Yeah.
I'm here.
So,
Ta ni mò ń wò yìí? Ọ̀túnba àti Lọ́ládé.
yes. Àwa ni. Àbí?
Dúró, ṣé Ọ̀túnba tó máa ń sọ nìyí?
Yes. Èmi ní Ọ̀túnba Ayélabó.
Ẹ káàárọ̀ sà.
How are you?
Fine sà.
Ah, ọ̀rẹ́, èèyàn mà burú o, Lọ́ládé ìwọ.
Má ever sọ pé èèyàn ní kàmú.
Good.
Kí ni mo ṣe fún ẹ? Ó ní ò ní interest, ó kó wọn jẹ. Èmi dẹ̀ ní interest, mo kó jẹ. Mo dẹ̀ lọ fún wọn, kí ló ṣẹlẹ̀?
My love, má tiẹ̀ worry ara ẹ jàre. Eh? Ìwọ má gbé ẹ̀mí ẹ̀ gbóná. Ìwọ fúnra ẹ ló sọ pé kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. Ó ń dẹ̀ rí i pé well, nǹkan tó fẹ́ fi Ọ̀túnba ṣe ó pọ̀, ó pọ̀ lápọ̀jù.
Àbí
Bẹ́ẹ̀ni, má rí i gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ o. No. Wọ́n ní one man's food is another man's poison. Ìwọ ò ní nǹkan fi mí ṣe, ó dẹ̀ ní nǹkan tó ń fẹ́ fi mí ṣe. For your information, a ní pẹ́ ṣe wedding. Torí ìyàwó mi, ẹni tí ọkàn mi yàn gangan lélẹ̀, mistake ni mò ń ṣe tẹ́lẹ̀. Okay? Sweetheart, let's go.
Yes. Èèyàn mà níkà o. Ah ah. Ẹ̀ẹ́. Lọ́ládé àti Ọ̀túnba.
You this deceiver.
Ọ̀rẹ́, ṣó rí nǹkan tí Lọ́ládé ń ṣe?
Stop that shit, you are a deceiver.
Ó ga o, èèyàn níkà.
But you said you love me.
Èèyàn níkà.
You said you care.
Àwọn ò rí nǹkan tí mò ń rí.
You say you cannot live without me. Irọ́ lásán ni gbogbo èyí. Ṣebí ká nínú ṣe ń ṣí, ká nínú ṣe ń ṣí bí abọ́. A ò bá mẹ́ni tó fẹ́ ni. Ṣebí ká nínú ṣe ń ṣí, ká nínú ṣe ń ṣí bí abọ́.
Àǹtí, ẹ wá jókòó bá.
A ò bá mẹ́ni tó fẹ́ ni.
Báwo wà lára yín?
A dúpẹ́ fọ́lọ́run, ó ti balẹ̀.
Olúwa ṣeun. Ẹ dẹ̀ make sure pé ẹ̀ ń lo àwọn oògùn yín time to time.
Yes ma, ẹ ṣé gan ma.
Ó ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Kí nìyẹn ma?
Ní ìjẹta tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń rò tàbí kí ni nǹkan tó ṣe yín? Ẹ fi rò wípé kẹ́ end life yín ló kù. Gbogbo bí mo ṣe ń on tí mò ń on tó, ṣé mo pé ẹ̀ down spot kan yẹn náà lẹ dúró sí títí mọ́tò yẹn fi kàn yín lára. Kí ló le tó yẹn? Kí lẹ̀ ń rò?
Àǹtí, kò ń ṣẹjú èmi náà.
Fiancé mi, tèmi àti ẹ̀ tá ti jọ plan pé a máa fẹ́ra wa. A dẹ̀ ti ṣe engagement, wedding ló kù. Lọ́kọ̀ orúkọ ló fi mí sílẹ̀ tó bọ́bìnrin mi lọ. Nítorí títí ẹ̀ dẹ̀ làwọn ẹbí mi náà ṣe fi mí sílẹ̀. Tí gbogbo wọn kọ̀ mí sílẹ̀, ó nìkan tó tún wá kù tó jẹ́ aṣọ ìbora mi ló tún wá lóun fi mí sílẹ̀ tó lọ bẹ́yẹn. Ó tó bànújẹ́ ọkàn fún mi, ìbànújẹ́ ọkàn gidi ló jẹ́ fún mi, kó ṣẹ́jú èmi náà.
Tí n bá gbọ́ yín dáadáa. So nítorí pé ọkùnrin fi yín sílẹ̀, nítorí pé fiancé yín àbí boyfriend yín, torí ẹ̀ lẹ ṣe fẹ́ para yín. Torí ẹ̀ lẹ ṣe fẹ́ waste ẹ̀mí yín just like that. Ah, àánú yín ló ń ṣe mí, àǹtí. Ká ní wípé ó ju báyẹn lọ ni. Tí ọ̀tá yín wà ní hospital, tí wọ́n ń fa omi àti ẹ̀jẹ̀ sí ọ̀tá yín lára, àbí tí apá olódì yín ti kán, àbí tójú yín ti fọ́, àbí tí ẹsẹ̀ yín ti kán. Ṣé mo pé ẹ ní sí bíbá ilé ni láti máa ṣàlàyé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ẹ̀? So, àǹtí, nǹkan tí mo máa sọ fún yín ni pé kí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́ o. Ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣọ̀wọ́n lọ́wọ́ yín mọ́ láéláé. Kí ẹ máa live good life yín because tí ọkọ bá kọ ni, ọkọ là ń fẹ́ o. Ok, ṣe rí èmi tí mo jókòó síwájú yìí, mo fẹ́ sọ ọ̀rọ̀ díẹ̀ nípa ìgbésí ayé mi fún yín. Ṣe rí ní ọdún náà lọ.
Má jẹ́ kí àwọn ọkùnrin ẹlẹ́tàn kán fi nǹkan dídùn, nǹkan mèremère gbé ẹ lọ. Ṣọ́ra àwọn ọkùnrin tó ń wò yẹn, tán bá ń wá nǹkan lára obìnrin báyìí, kò sí ọ̀nà tí wọ́n ò ní gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ìgbésẹ̀ náà máa gbé. Àgàgà tó bá rí i pé ògo ńlá wà lára eléyìí, àwọn fẹ́ tap ẹ̀, torí àwọn máa ń tap nǹkan bí ìgbà tí iná NEPA tap ara wọn.
Pákéjì ń rè mà.
Ta ló wá ní kẹ́ gbé fún mi?
Ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín lórí fóònù tẹ́lẹ̀ wípé anonymous ni.
Ọ̀túnba, ẹ̀yin lẹ send iPhone 14 Pro Max sí mi.
Ọ̀túnba ló ra iPhone 14 fún ẹ. iPhone 14 dẹ̀ wá kéré nínú àwọn nǹkan tí mo yìí máa rà fún ẹ.
Mo ṣáà ti fi hàn ẹ́ sìn. Ọkàn mi ti balẹ̀ wípé mi ò fi nǹkan kan pamọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
So baby, I insist, take this phone from me. I'm gifting you. Babe, I actually don't want you to go. Sister, sister, sister. What's this?
Bó ṣe wà, investment mi kò gbọ́dọ̀ jóná.
Ó ń tanra ẹ big time. Tó bá mọ̀.
What do you mean by mo ń tan ara mi? I don't get. Is it a crime to be in love? In fact, he's the right guy. You get? He's the right guy for me, and that's period. Ato ẹ ti.
Ṣó gbádùn ṣá? Ṣó mọ̀ tó mọ nǹkan tó ń sọ? Èmi àtàntí mi ń fẹ́ra.
Mr. Man, sórí àtiwá àti matchmaker tó mọ ẹ wá bíbá yìí. Tẹ bá ti mọ̀ wípé nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀, tí mo sọ pé mi ò lè fẹ́ ẹ, tí mo ní èmi àti àlejò máa jọ máa ṣe nǹkan kan tó jọ mọ́ relationship, tí ò bá ti tẹ́ yín lọ́rùn, kẹjọ fẹ́ra yín.
Kí ni nǹkan tí mo lè ṣe àbí tí mo fẹ́ fowó ṣe tó máa important sí mi jù ẹ lọ? Ẹ̀mí mi, my Hayati.
It's not one-sided at all. I love you, Benny. Onífẹ̀ẹ́ mi.
For your information, a ní pẹ́ ṣe wedding torí ìyàwó mi, ẹni tí ọkàn mi yàn gangan lélẹ̀, mistake ni mò ń ṣe tẹ́lẹ̀, okay?
Ẹ̀mí. Hayati, ẹ̀mí mi, my Hayati. Ẹ̀mí mi.
God will help you.
I love you more than this.
And I love you too.
No, I love you more.
I agree, you love me more, but I love you too.
No, don't say anything after this. I love you more.
Thank you for loving me.
Ojú yín ti rí tó lóòótọ́.
Bùkà dúpẹ́ fọlọ́run, ṣebí èmi náà rí léni. Nǹkan tó dá mi lójú ni wípé Ọlọ́run ò kọ ẹ̀yin àti boyfriend yín papọ̀ ni o. Nítorí nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn, tí n bá decide láti commit suicide, àbí tí n bá decide láti lọ fò látorí Third Mainland Bridge sínú omi, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. But I did not do that because Ọlọ́run yan àwọn èèyàn kan tì mí tí wọ́n máa ń try láti cheer me up. Mo dẹ̀ dúpẹ́ fún pastor church mi nígbà yẹn. Daddy ló máa ń try láti help me láti stand on my faith pé kí n má give up. And mo dúpẹ́ ibi tí mo bá délé ni. Ohun kan tó dá mi lójú ni wípé Ọlọ́run ò kọ èmi àti Fọláwẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò kádàrá wípé èmi ni mo máa di ìyàwó Ọ̀túnba. Bóyá bí ìrìnàjò Fọláwẹ̀ àti sister ẹ̀ ṣe fẹ́ rí nìyẹn náà fi máa di lọ́kọláya. Lọ́ládé àti Ọ̀túnba náà. Àǹtí, mo kọ́ ọgbọ́n kékeré kan nínú àwọn ìṣítí ọ̀rọ̀ tí pásítọ̀ mi máa ń sọ fún mi. Ṣẹ́rí, kò ń ṣe gbogbo boyfriend and girlfriend tàbí fiancé and fiancée ló máa ń lead sí marriage o. Sometimes nature máa set in. Kò dẹ́ ṣe nítorí pé àwọn méjèèjì ò nífẹ̀ẹ́ ara wọn tó tàbí àwọn méjèèjì wọn ò mọ ìwà wù. Ṣùgbọ́n nítorí pé nature ó fẹ́ ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀. Kádàrá tàbí àyànmọ́ kò kọ wọ́n papọ̀. Ẹ kàn máa rí wọn tó máa lọ part ways táwọn méjì ò ní jọ sí mọ́. Nǹkan tó dá èmi lójú ni wípé ẹni tí Ọlọ́run bá kọ mọ́ èèyàn pé ó máa jẹ́ ọkọ tàbí aya ènìyàn, ó máa fẹ́ ẹni náà. Àǹtí, ẹ jẹ́ ká dúpẹ́. Ṣèbáwa rẹ̀ lénìí, ẹ̀yin leléyìí, ẹ tẹ̀ lè tún sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ẹ̀ dòkú nípasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀. Èmi náà leléyìí lénìí, ayé mi ti at least ayé mi ti yàtọ̀ sí bóyá rí nígbà tí Fọláwẹ̀ fi mí sílẹ̀. Mo wá ń fi àsìkò yìí sọ fún yín wípé kẹ́ má give up o.
Àti kọ́ pa máa rí, bẹ́ẹ̀ la máa rí. Àyànmọ́ ẹ̀dá kò lè yẹ̀ rárá. Bá ti wáyé pa máa rí là ó rí. Kò ní ṣe pẹ̀lú owó, kò ní ṣe pẹ̀lú ipò, kò ní ṣe pẹ̀lú agbára, bẹ́ẹ̀ ni kò ní ṣe pẹ̀lú ìfẹ́. Bó ti yàn án ló máa rí, bó ti kọ́, àní bá ti kọ́ ni yóò ti rí o. Stop it, you this deceiver. Stop that shit, you are a deceiver. But you said you love me, you said you care, you say you cannot live without me. Irọ́ lásán ni gbogbo èyí. Ṣebí ká nínú ṣe ń ṣí, ká nínú ṣe ń ṣí bí abọ́. A ò bá mẹ́ni tó fẹ́ ní ìdẹ́nu. Àyàtì, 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 àyàtì tó ń pè